Iléeṣẹ́ ààrẹ ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti ṣe àlàyé báyìí wípé ààrẹ ilẹ̀ yìí, Bọ́lá Tinubu, yóò bẹ̀rẹ̀ ìrìn àjò láti ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ kan káàkiri ìpínlẹ̀ èyí tó gbé orílẹ̀-èdè wa Nàìjíríà dúró. Wọ́n ṣe àpèjúwe àwọn ìrìn àjò yìí léyìí èyí tí ó máa káṣọ lójú àwọn àkànṣe iṣẹ́ èyí tí ètò ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu ti ṣe láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, èyí tó mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà tí yóò túbọ̀ jẹ́ kí ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí kó túbọ̀ máa búrẹ́kẹ́ ní ti dáadáa sí i. Ọ̀rọ̀ ọ̀hún tó wà nínú àtẹ̀jáde kan èyí tí Báyọ̀ Ọ̀nànúgà tó fi léde ní ọjọ́ Ajé ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí ṣe é lálàyé wípé lásìkò yìí ó pọn dandan fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu o láti rin àwọn ìrìn àjò náà, nítorí wípé ẹni bá fowó ròyìn ó ń láti kọ́ ọ ni. Ó ní gẹ́gẹ́ bí àwọn owó tùlùtùlù èyí tí ètò ìṣèjọba Tinubu tó ń taari léde sí àwọn ìpínlẹ̀ àti àwọn àkànṣe iṣẹ́ èyí tí ṣe ti ìjọba àpapọ̀, àsìkò ti tó láti wo ọ̀nà tí wọ́n gbà ná owó ọ̀hún àtohun tí wọ́n lo owó náà fún, bóyá ohun tó tọ́ àtohun tó yẹ ni. Gẹ́gẹ́ bí òwe àwọn àgbàlagbà èyí tó sọ wípé tabata níṣe la máa ń tọ́, tá a bá tọ́ kó má bàa di ẹran nídìí. Ọ̀nànúgà sọ wípé gbogbo ìrìn àjò tí Tinubu yóò rìn yìí yóò gbà ní ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ àti ọ̀sẹ̀, nítorí wípé ìpínlẹ̀ bíi 36 òun ni ààrẹ Tinubu yóò rìn káàkiri láti máa ṣíṣọ káṣọ lójú àwọn àkànṣe iṣẹ́ èyí tó lámìlaka, èyí tó sì jẹ́ wípé látara àwọn iṣẹ́ wọ̀nyí ni ó fi hàn lótìtọ́ lódodo ìpinnu ààrẹ Tinubu àti èròǹgbà rẹ̀ dáadáa sí àwọn ọmọ Nàìjíríà, èyí tí wọ́n pè ní ìrètí ọ̀tun. Ẹni tí í ṣe akọ̀wé àgbà ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC, Bọ́lájí Abdullahi, òun mà ló ti bu ẹnu àtẹ́ lu ẹgbẹ́ òṣèlú APC tó ń ti àwọn ìwà jìbìtì, ìwà kò tọ́ èyí tó kà sí wọn lọ́rùn wípé ẹgbẹ́ òṣèlú náà wọ́n ń wò, nípa wípé ẹgbẹ́ òṣèlú APC àwọn ni wọ́n ń gbingi oró igi wàhálà, bákan náà àwọn ní rúsídáò tó ń dá ọ̀pọ̀lọpọ̀ wàhálà sílẹ̀ káàkiri àwọn ẹgbẹ́ òṣèlú alátakò gbogbo, èyí tí wọ́n fẹ́ jẹ́ kí àwọn ẹgbẹ́ alátakò kí wọ́n rójú ráyè láti lè fi ìmọ̀ ṣọ̀kan síwájú ètò ìbò ọdún 2027. Gẹ́gẹ́ bí Abdullahi ti sọ, ó ní tó bá jẹ́ wípé lótìtọ́ lódodo níṣẹ́ ẹgbẹ́ òṣèlú APC ló dá wọn lójú àti wípé ọ̀nà tí wọ́n gbà tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ọ̀nà tó dáa ni tó dùn mọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nínú. Ó sọ wípé wọn ò nílò láti dá wàhálà álẹ̀ láti máa lo àwọn ènìyàn kan tí wọ́n ní ìtìjú wípé kí wọ́n máa da ẹgbẹ́ òṣèlú wọn rú nítorí owó tí àwọn ti gbà lọ́wọ́ wọn. Ó ní àwọn ìwà wọ̀nyí kò lè mú ìlọsíwájú bá ètò ìṣèjọba àwarawa. Ó ní ní àtayébáyé o ní èèyàn méjì tí máa ń jàdù oyè tó sì jẹ́ wípé ọwọ́ èèyàn kan ìníwó jámọ́. Ó wá ní bó bá ti wá rí bẹ́ẹ̀, ó yẹ kí ẹgbẹ́ òṣèlú APC kí wọ́n gbájúmọ́ ìrìnàjò tiwọn, kí wọ́n fi àwọn ẹgbẹ́ òṣèlú alátakò sílẹ̀. Gẹ́gẹ́ bí Abdullahi ti sọ, ó ní láìpẹ́ yìí ní ẹgbẹ́ òṣèlú PRP èyí tí Hakeem Baba Ahmed tó jẹ́ alága fún o ń ló ṣe àbẹ̀wò sí òun ní ọ́fíìsì wọn nílùú Àbújá. Ó ní lẹ́yìn ìpàdé náà ṣàdédé ní wàhálà ńlá kan tún búyọ ò léyìí tí wọ́n tọ̀ ọ́ tí wọ́n rí dájú wípé ẹgbẹ́ òṣèlú APC ló ń lo àwọn ọmọ ẹgbẹ́ náà tí wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run láti máa dá wàhálà lẹ̀, àìrójú àìráyè kó lè máa tẹ̀síwájú láwọn ẹgbẹ́ òṣèlú alátakò kí wọ́n má bàa lè bá wọn ta kàngbọ̀n nínú ètò ìbò ọdún 2027. Lákòótán, Abdullahi sọ wípé kí ẹgbẹ́ òṣèlú APC ṣàgbéjẹ́mọ́wọ́ nítorí kòbókò pankẹ́rẹ́ ìdìbò àwọn ọmọ Nàìjíríà yóò yọ wọ́n kúrò lórí ipò lọ́dún 2027. Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Adéwọ̀lú Ràṣídì Ládọjà mà ló ti gba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lámọ̀ràn wípé kí Ààrẹ Tinubu gbé ìgbésẹ̀.
Nítorí kíákíá o lórí ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ìpínlẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ èyí tó jáde láti ẹnu ọba Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, Adéwọ̀lú Rashidi Ládọjà, ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí ṣe lálàyé wípé tí wọ́n bá lè dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀, ó ní ó dáhùn lójú o, yóò ṣe ìrànwọ́ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò yòókù láti gbógun ti ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà èyí tó mẹ́hẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ èyí tó jáde látọwọ́ ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ lórí ọ̀rọ̀ ìròyìn sí ọba Adéwọ̀lú Ládọjà, èyí tó fi ọ̀rọ̀ náà léde nínú ààfin rẹ̀ èyí tó wà ní Òkè Àrẹ̀mọ ní àríwá ìlú Ìbàdàn lọ́hùn-ún. Ẹni tí í ṣe olùrànlọ́wọ́ pàtàkì sí Ládọjà èyí tó sọ ọ́ di mímọ̀ nínú ọ̀rọ̀ kan èyí tó tẹnu Adéwọ̀lú Ládọjà jáde lẹ́yìn tí àwọn igun àwọn àlejò ńlá kan tí wọ́n ṣe ẹ̀lẹ́ńbẹ̀hùn sí nílùú Ìbàdàn nínú ààfin rẹ̀. Àwọn àlejò ọ̀hún èyí tó ní í ṣe pẹ̀lú àwọn ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ àti àwọn tí wọ́n ń kọ́ni nípa bá a ti dáàbò bo ará ìlú lórí ẹ̀mí òun dúkìá wọn tí wọ́n ṣe àbẹ̀wò sí ọba Ládọjà. Níbẹ̀ ló ti tẹnu bọ̀rọ̀. Ó ní ọ̀rọ̀ ètò ààbò Nàìjíríà kò fún ẹnikẹ́ni ní ìfọkànbalẹ̀, bẹ́ẹ̀ rèé bẹ́nìyàn bá sùn, kò sí ẹni tó lè sùn tó lè fojú méjèèjì sùn báyìí. Ó ní la ojú kan sílẹ̀ dìkan ni nítorí ètò ààbò. Kò ṣàì mẹ́nuba àwọn ìpínlẹ̀ èyí tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ti ń ṣòro lásìkò yìí. Lákòótán, Ládọjà ní ẹni tó bá tó ní gbà ń là ń sátọ̀ lọ. Ó ní bàbá ọmọ ní gbọmọ o, bí ìrùkẹ̀rẹ̀ ti ń gbọmọ Ọ̀rúnmìlà. Ó ní kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu dákun dábọ̀, kó má sùn kó má wò, kó gba orílẹ̀-èdè Nàìjíríà là kúrò lọ́wọ́ ogun agbésùmọ̀mí, àti wípé nípa dídásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ yìí, ó ló ṣe pàtàkì lásìkò tá a wà yìí kó lè ṣe ìrànwọ́ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò yòókù kí àlàáfíà lè jọba ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹni tí í ṣe gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Anambra, Ọ̀gbẹ́ni Peter Obi, ń ló ti ṣe àbẹ̀wò sí ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè wa Nàìjíríà, Ọ̀mọ̀wé Goodluck Jonathan, ní ilé rẹ̀. Nínú ìpàdé ọ̀hún èyí tí Peter Obi ṣe pẹ̀lú Jonathan, òun ló dá fìrìgbàgbó lórí ọ̀nà àbáyọ sí gbogbo nǹkan èyí tí ò dùn mọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń ṣẹlẹ̀ lásìkò yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ tó tẹnu Peter Obi jáde rèé lẹ́yìn ìpàdé ọ̀hún tó ṣe pẹ̀lú Jonathan. Ó ní ẹni bá tó ní gbàlà sátọ̀ lọ. Ó ní ìdí rèé tó ń ṣe sá láti wá bá Jonathan kó lè là wọ́n lọ́yẹ̀, kó sì lè tọ́ wọn sọ́nà, àti wípé káwọn jọ fi inú konú, fi orí korí, fi kùlùkù, kí wọ́n wo ọ̀nà tí wọ́n yóò gbà láti lè rí wípé ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ó fẹsẹ̀ múlẹ̀, ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí ó padà dáadáa, ọ̀wọ́n gógó oúnjẹ ó di àfìsẹ́yìn tí eégún alára ń fiṣọ o, àti ọ̀nà àbáyọ tí wọ́n yóò gbà láti lè mókè kí wọ́n lè rọ́wọ́ mú nínú ètò ìbò ọdún 2027. Ó ní tóun gbé òun wá láti wá bá Jonathan rèé. Peter Obi wá ní ó dáhùn lójú wípé láìpẹ́ ọjọ́ o, gbogbo àwọn ìrìn àjò tóun rìn káàkiri yìí yóò so èso rere lára orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá ní àwọn ọmọ ilẹ̀ yìí kálukú wọn ni wọ́n ń pariwo ìnira èyí tí ìjọba tó ń darí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kó wọn sí, tóun sì ti ń gbà wọ́n lámọ̀ràn wípé kí oníkálukú kí wọ́n ṣe ẹ̀tọ́ wọn nínú ètò ìbò ọdún 2027 láti yan ẹni tí yóò mú ìtura bá orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n yàn án sí ipò. Lákòótán nínú ìròyìn wa fún ti tòní, gbajúgbajà olórin ọmọlẹ̀ wa Nàìjíríà Ọlámídé Baddo òun mà ń ló ti sọ ìrírí rẹ̀, ìdí tó fi dàbí ẹni wípé tó bá ti ní òde orin, ẹ̀rù á máa bà á, àyà rẹ̀ á sì máa ṣe kíjokíjo. Baddo tó sọ̀rọ̀ yìí nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ṣe é lálàyé wípé àwọn ìrírí tí òun ti ní sẹ́yìn tó mú ẹ̀rù bá òun, òun ló fà á tó dàbí ẹni wípé ọkàn òun á máa mì lóńjolóńjo lásìkò tóun bá fẹ́ lọ rèé kọrin níbi tí èrò tó pọ̀ sí. Gẹ́gẹ́ bí Ọlámídé Baddo ti sọ, Ó ní nígbà tóun ṣẹ̀ ń dìde bọ̀, tóun bá lọ rèé kọrin, àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ àti àwọn tó wá wo ìran eré, wọ́n máa ń sábà kọlu òun nípa jíjá ṣéènì ọrùn tàbí yọ fìlà lórí òun àti àwọn nǹkan tó jẹ́ olówó iyebíye tóun bá lò sára. Ó ní àwọn nǹkan wọ̀nyí ló máa ń fi ẹ̀rù sóun lọ́kàn. Ó ní láti ìgbà náà, ní gbogbo ìgbà tóun bá fẹ́ lọ rèé kọrin, ọkàn òun máa ń wà lókè. Ó ní ṣùgbọ́n bó ti wù kó rí o, ó ní àwọn àti àwọn olólùfẹ́ òun gbogbo wọn, àwọn ò lè jà, ṣùgbọ́n wọ́n nílò ọ̀rọ̀ àmọ̀ràn. Nípa ìdí èyí làwọn ṣe máa ń lo àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ tí yóò máa dáàbò bo àwọn lásìkò tí àwọn bá wà lórí àpèrè tó ń kọrin, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ti ẹnu Ọlámídé Bàdóò jáde. Ẹni tí í ṣe alága ẹgbẹ́ òṣèlú APC nílẹ̀ wa, Ọ̀jọ̀gbọ́n Nentawe Yilwatda, òun mà ló ti pàrọwà fún àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà láti dira wọn mú kí wọ́n sì ṣera wọn ní òṣùṣù ọwọ̀, nítorí pé àwọn nírinṣẹ́ ògo ọjọ́ ọ̀la ètò ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè yìí. Yilwatda tó sọ̀rọ̀ yìí lọ́jọ́ Ìṣẹ́gun nígbà tí àwọn oníròyìn ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, ojúwòye rẹ̀ àti kíni ìpinnu ìrìn àjò tó ń ti ọ̀rọ̀ àmọ̀ràn sí àwọn ọ̀dọ́ ilé wa. Níbẹ̀ ni Nentawe ti tẹnubọ̀rọ̀ wípé lákọ̀ọ́kọ́, àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà ní aṣíwájú ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí, àti wípé àwọn ọ̀dọ́ ilẹ̀ yìí ní ipa tó tóbi láti kó fún ìdàgbàsókè ìlọsíwájú ètò ìṣèjọba àwarawa ní Nàìjíríà, àti wípé àwọn olùgbóná gbòǹgbò ọgbọ́n inú èyí tí ó di ètò ìṣèjọba àwarawa mú. Ó ní káwọn ọ̀dọ́ ọ̀hún ríra wọn gẹ́gẹ́ bí irinṣẹ́ oríire àti irinṣẹ́ ìlọsíwájú ètò ìṣèjọba ilẹ̀ yìí. Nípa ìdí èyí, kí wọ́n rí dájú pé gbogbo ipá àti agbára wọn ni wọ́n sà láti ṣe àtìlẹ́yìn fún àwọn tí ń darí orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ yìí. Nípa èyí, wọn ó lè ní ìmọ̀ àti òye èyí tó kún rẹ́rẹ́ bí a ti darí orílẹ̀-èdè lọ́jọ́ tí tábìlì ọ̀hún tó bá yí kàn wọ́n. Ó wá rọ̀ wọ́n láti jìnnà sí gbogbo ìwà èyí tó lè ba orúkọ jẹ́, èyí tó lè ta epo sí ààlà aṣọ orílẹ̀-èdè Nàìjíríà àti ààlà àwọn ọ̀dọ́ ilẹ̀ yìí. Ó wá fi kún un wípé bá a bá rí ẹnikẹ́ni yòówù èyí tó ń tàn wọ́n tàbí tó ń fi ọ̀rọ̀ búburú láti fi darí wọn kúrò lójú ọ̀nà rere, kí wọ́n rí i pé wọ́n jìnnà sí onítọ̀hún, kí wọ́n sì kọ́ṣe ìwà rere lára àwọn aṣíwájú èyí tó dáa tí wọ́n ń darí orílẹ̀-èdè. Nípa ìdí èyí, màkànmákàn lóye ń kàn, ọjọ́ kan náà báyìí iná ni ó yí kàn wọ́n. Gẹ́gẹ́ bó ti sọ di mímọ̀, ó ní ọ̀dọ́ ti bẹ̀rẹ̀ láti ìgbà tí wọ́n ti wà ní ọmọ ọdún 25 títí di ọmọ ọdún 65, 25 to 55 years. Gẹ́gẹ́ bí Yilwatda tó ti sọ ọ̀rọ̀ ọ̀hún níbi tí àwọn oníròyìn tí wọ́n ti ń fi ọ̀rọ̀ tí wọ́n ti ń fi wá lẹ́nu wò. Ẹ̀wẹ̀, ẹni tí í ṣe igbákejì tí wọ́n díje dupò ààrẹ lọ́dún 2023 lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, eyín Ọ̀gbẹ́ni Yusuf Datti Baba Ahmed, èyí tó ṣe igbákejì sí ipò ààrẹ fún Peter Obi nínú ètò ìbò ọdún 2023, òun mà ló ní òun tẹnumọ́ ọ́ wípé lótìtọ́ àti lódodo ló dá òun lójú, òun sì mọ ohun tóun sọ wípé ẹgbẹ́ òṣèlú APC àwọn kọ́ ló já ewé olúborí nínú ètò ìbò ọdún 2023, wípé ẹgbẹ́ òṣèlú Labour Party òun ló já ewé olúborí sí ipò ààrẹ, ṣùgbọ́n tí wọ́n gbé ọmọ bà fún Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí Yusuf Datti Baba Ahmed ti sọ̀rọ̀ ọ̀hún lórí ètò kan lójoojúmọ́ èyí tó wáyé níléeṣẹ́ móhùnmáwòrán Channels TV, èyí tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, ó ní alágbẹ̀dẹ òun tó ń lurin lójú kan ṣo, ó mà dá lójú, ó sì ní nǹkan kan èyí tó fẹ́ fàyọ níbẹ̀ o, àti wípé bí oògùn ẹni bá dáni lójú àáfi gbá orí wò ni. Ó ló dá òun lójú tóun sì mọ̀ dáadáa wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mọ ẹni tí wọ́n dìbò fún, òun náà ní ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Obi àti ẹni tí í ṣe igbákejì rẹ̀ tí í ṣe òun Yusuf Datti Baba Ahmed. Ó ní ṣùgbọ́n ètò ìṣèjọba àwarawa lórílẹ̀-èdè Nàìjíríà ti kúre odò. Nípa èyí, wọ́n tún gbére ilé-ẹjọ́ oníkàkà kí ilé-ẹjọ́ mú ìrètí àti ìgbàgbọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wá sí ìmúṣẹ. Ó ní wọ́n kọjú ogunlọ́gọ̀ àwọn ọmọ ilẹ̀ yìí Sí òórùn alẹ́ ni. Ó ní àtayébáyé ni wọ́n ti ń dìbò, gbogbo orílẹ̀-èdè tí wọ́n sì ti ń dìbò tí ò bá tẹ́ wọn lọ́rùn, ilé-ẹjọ́ ní máa ń ṣe ìdájọ́ o. Nípa èyí, wọ́n ní ìrètí àti ìgbàgbọ́ nínú ilé-ẹjọ́, ṣùgbọ́n kàkà kí ilé-ẹjọ́ ọ̀hún kó mú nǹkan rere bọ̀ fún àwọn ọmọ Nàìjíríà, ìpayín keke ni o. Ó ní wọ́n gbé àre fún ẹlẹ́bi tí wọ́n sì gbé ẹ̀bi fún aláre, èyí tó mú kí ilé-ẹjọ́ kéde ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú èyí tó já ewé olúborí, léyìí tó sì jẹ́ pé láti ìgbà náà ni wọ́n ti mú ìkorò wọ ètò ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí Baba Ahmed bó ti sọ. Ọmọ oyè tó tún jẹ́ ọ̀kan nínú ẹgbẹ́ òṣèlú APC èyí tó ń ṣojú fún ìlà oòrùn Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn nílé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ wa Nàìjíríà lọ́wọ́ yìí, Ọ̀túnba Gbénga Daniel, òun mà ló ti lọ́ọ́ gba fọ́ọ̀mù láti díje dupò asòfin àgbà lẹ́ẹ̀kan sí nínú ètò ìbò ọdún 2027. Gẹ́gẹ́ bí ìròyìn èyí tó jáde lọ́sẹ̀ yìí tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun, tó ń ti àwòrán àti àgbélẹ̀kọ kékeré kan èyí tí OGD tó fi lórí ìkànnì ayélujára ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ Facebook àti X èyí tí a mọ̀ sí Twitter tẹ́lẹ̀. Níbẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun ló ní òun tẹ̀síwájú báyìí láti díje dupò Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lọ́dún 2027 fún ìgbà ẹlẹ́ẹ̀kejì. Gómìnà ọ̀hún tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, Ọ̀túnba Gbénga Daniel, òun ni wọ́n tilẹ̀kùn mọ́ ní ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn-ún níbi ìpàdé àwọn lẹ́nulọ́rọ̀ ti ẹgbẹ́ òṣèlú APC èyí tó wáyé o ní ìlú Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti jáde, wọ́n ní àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú ní ẹkùn ìlà oòrùn ti ìdìbò ìlú Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn èyí ni wọ́n fi ọwọ́ sí wípé gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ń làwọn fẹ́ lò láìsí àní tàbí wọ́n ní ṣùgbọ́n kankan nínú, èyí tó fà á tí wọn ò fi ààyè lẹ̀ fún OGD kó wọ gbọ̀ngàn ìpàdé náà. Lẹ́yìn èyí ń làwọn igun kan nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìlà oòrùn Ìjẹ̀bú làwọn náà tún ṣe ìpàdé wípé ìpàdé èyí tí wọ́n kọ́kọ́ ṣe ọ̀hún, erémọdé lásán èyí ni wọ́n ń ṣe o. Ní báyìí, OGD eyín Ọ̀túnba Gbénga Daniel ń làwọn ṣe tirẹ̀, ń làwọn sì fà kalẹ̀ láti lọ rèé ṣojú wọn fún sáà ẹlẹ́ẹ̀kejì nílé ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà. Nípa èyí, ìpàdé èyí tí àwọn kan kọ́kọ́ ṣe yìí, irọ́ lásán, erémọdé ni wọ́n ṣe o. Wàyí o, nínú ọ̀sẹ̀ yìí tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 28 nínú oṣù kẹrin ọdún yìí, iná ni Ọ̀túnba Gbénga Daniel lọ gba fọ́ọ̀mù láti díje dupò Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà láti ìlà oòrùn Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn kó lọ rèé ṣojú wọn fún sáà ẹlẹ́ẹ̀kejì ló gba fọ́ọ̀mù ọ̀hún tó sì fi wọ́n sí gbogbo aráayé, pàápàá jù àwọn ènìyàn látẹkùn ìdìbò rẹ̀ nílùú Ìjẹ̀bú tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kí kú oríire. Ọ̀kan nínú àwọn ọmọ oyè èyí tó fẹ́ díje dupò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èkó, eyín Samuel Àjọṣe, òun mà ló ti rí ìrìn àjò Ọbáfẹ́mi Hamzat tí í ṣe igbákejì gómìnà Sanwó-Olú lọ́wọ́ yìí, èyí tí àwọn ẹgbẹ́ òṣèlú APC àti àwọn igun kan tí wọ́n pè ní GAC, eyín Governance Advisory Council GAC, tí wọ́n fi ẹnu kò wípé Ọbáfẹ́mi Hamzat ń làwọn yóò lò nínú ètò ìbò ọdún 2027 gẹ́gẹ́ bí gómìnà tí ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èkó. Samuel Àjọṣe ṣe àpèjúwe ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí erémọdé àti oko àánú èyí tí wọ́n fẹ́ mú ìpínlẹ̀ Ògùn àti oko àánú èyí tí wọ́n fẹ́ mú ìpínlẹ̀ Èkó tí wọ́n fẹ́ mú wọ̀. Gẹ́gẹ́ bó ti sọ di mímọ̀, ó ní àwọn ẹgbẹ́ ọ̀hún tí wọ́n pè ní Governance Advisory Council yìí, GAC, wípé ìpàdé tí wọ́n ṣe tí wọ́n fẹnu kò wípé Hamzat ni wọ́n fẹ́ lò yìí, wọn ò rò ó dáadáa. Ó ní Hamzat yìí ló ti lo sáà méjì pẹ̀lú gómìnà Babájídé Sanwó-Olú gẹ́gẹ́ bí igbákejì rẹ̀.
Àti wípé Hamzat kò yẹ ní ipò gómìnà ní ìpínlẹ̀ Èkó. Àjọsẹ̀ ní nípa ìdí èyí, ẹgbẹ́ òṣèlú APC ti ìpínlẹ̀ Èkó, wọ́n ní àǹfààní láti tún èrò wọn rò dáadáa kí wọ́n mú ọmọ oyè míì kí wọ́n fà á kalẹ̀. Bákan náà, ẹgbẹ́ GAC, ó ní wọ́n ní àǹfààní láti tún èrò wọn rò kí wọ́n sì yí padà láti mú ọmọ oyè míì sílẹ̀. Bẹ́ẹ̀ bá sì gbàgbé ìpàdé èyí tí àwọn ẹgbẹ́ GAC, èyí tó jẹ́ pé àwọn náà ni wọ́n lẹ́nu tí wọ́n sì ní agbára láti fi ọmọ oyè sílẹ̀ lẹ́yìn ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èkó, ìpàdé tí wọ́n ṣe nílé ìjọba èyí tó wà ní Marina ní erékùṣù Èkó nínú ọ̀sẹ̀ yìí náà ni wọ́n fi ẹnu kò wípé Hamzat ń làwọn yóò lò. Ṣùgbọ́n Àjọsẹ̀ ní eré ni wọ́n ń ṣe o, ẹnikẹ́ni kò lè yàn fún ẹnikẹ́ni ní ìpínlẹ̀ Èkó bí kò ṣe wípé kí wọ́n da oníkálukú sórí pápá ètò ìdìbò abẹ́lé ti ẹgbẹ́ òṣèlú náà. Ẹni tó bá jáwé olúborí ni ó ta kàngbọ̀n pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ látinú ẹgbẹ́ òṣèlú yòókù fún ipò gómìnà ní ìpínlẹ̀ Èkó lọ́dún 2027. Ní àkótán nínú ìròyìn wa fún ti tòní, ọ̀kan nínú àwọn gbajúgbajà olórin ọmọlẹ̀ wa Nàìjíríà ọkùnrin ní Speed Darlington, òun mà ń ló ti ju ògúlùtù òkú ọ̀rọ̀ sílẹ̀ báyìí wípé ọ̀kan nínú àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ ń kọrin tàkasúfèé, Habib Òkìkíọlá, tí gbogbo èèyàn mọ̀ sí Portable, wípé kò ní owó kankan o, nítorí pé àwọ̀ owó kò hàn lára Portable. Nípa èyí, òun náà ológun mò ń tiraka ni o, olóńgbìyànjú láti jẹ láti mu ni. Ó ní ìbàjẹ́ wípé Portable ní owó, ó ní yóò ti hàn nínú àwọ̀ ara rẹ̀. Darlington tó sọ̀rọ̀ yìí nígbà tí òun pẹ̀lú Peller tí wọ́n jọ ń ṣe ìtàkùrọ̀sọ lórí ayélujára TikTok. Níbẹ̀ ni Peller ti béèrè lọ́wọ́ Speed Darlington wípé kí ló fà á tí kò ṣe fi orin rẹ̀ sórí ìkànnì ayélujára Audiomack, èyí tí gbogbo àwọn ènìyàn ti ń gbé orin tí wọ́n sì ti ń gbé orin kúrò gbé sórí ẹ̀rọ alágbèéká wọn. Darlington tó dá èsì ọ̀rọ̀ padà fún Peller wípé kò sí owó púpọ̀ lórí Audiomack, gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ń ròyìn rẹ̀ pé wọ́n á máa fún àwọn ènìyàn lówó lórí bí wọ́n bá ṣe ń gbọ́ orin wọn sí. Ó ní irọ́ ni, kò sí owó ń bẹ̀, owó gúgúrú, owó ẹ̀pà òun ló ń bẹ lórí Audiomack. Darlington ní ẹni tó bá ní ìfẹ́ láti gbọ́ orin òun kó bá òun sọ̀rọ̀, kó ń tọ̀hún sì mọ̀ wípé òun ti ṣetán láti san owó dáadáa láti fi gbọ́ orin òun. Ó ní yàtọ̀ sí òyìn, òun ò lè ṣe wàhálà kóun máa pọnmi sínú apẹ̀rẹ̀ àbí fi kọ́ọ̀pù bomi sínú òkun fún àwọn èèyàn kan mu. Ó wà ní lórí ọ̀rọ̀ Portable èyí tí Peller mẹ́nubà wípé kó wo àwòkọ́ṣe lára Portable bó ṣe fi orin rẹ̀ sórí Audiomack. Darlington ní Portable kò ní owó, bẹ́ẹ̀ sì rèé ìwọ̀nba owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ kò hàn nínú àwọ̀ rẹ̀ rárá, ńṣe ló dà bí ọmọ èyí tí ìṣẹ́ ń bájà, èyí tó sì ti kó àrùn búburú tí ò ṣeé wò, gẹ́gẹ́ bí nǹkan èyí tí Darlington sọ jáde lórí ọ̀rọ̀ Portable. Ààrẹ tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, òun mà ló ti fi ojú wòye wo ètò ààbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà lábẹ́ ìjọba èyí tó ń darí orílẹ̀-èdè yìí lọ́wọ́, tí í ṣe ti ẹgbẹ́ òṣèlú APC, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Pẹ̀lú ọ̀rọ̀ èyí tó ti ẹnu ààrẹ tẹ́lẹ̀ rí ọ̀hún Ọbásanjọ́ jáde wípé ìjọba tàbí ààrẹ èyí tí kò bá lè pèsè ààbò tó péye fún ẹ̀mí òun dúkìá orílẹ̀-èdè èyí tó jọba lé lórí o, wípé irúfẹ́ ìjọba bẹ́ẹ̀ wọn ò yẹ ní ipò, ààrẹ bẹ́ẹ̀ kò yẹ lórí oyè. Ọbásanjọ́ èyí tó sọ̀rọ̀ yìí ní òpin ọ̀sẹ̀ èyí tó kọjá lórí ètò kan èyí tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò tó ń ti ojú ìwòye rẹ̀ sí ètò ìjọba èyí tó ń lọ lọ́wọ́ yìí, pàápàá jù ní ẹ̀ka ètò ààbò. Ọbásanjọ́ tó tẹnu bọ̀rọ̀ ṣe é lálàyé wípé lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí òun dúkìá òun ló ti ṣòfò dànù, pàápàá jù nínú ọdún èyí tí a wà nínú rẹ̀ yìí, látọwọ́ àwọn agbésùmọ̀mí ẹṣin òkọ́kú, àwọn báńdíìtì tòun ti Boko Haram, èyí tí wọ́n ń ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀, tí wọ́n ń ya wọ ìlú lọ́sàn-án kan òru kan, tí wọ́n sì ń lọ sí bárékè àwọn ológun Tó ń ti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí èyí tó ti tọwọ́ wọn bọ̀ o. Ààrẹ tẹ́lẹ̀ rí ọ̀hún Ọbásanjọ́ sọ wípé bá a bá ní parọ́ tí òtítọ́ ọ̀rọ̀ ò bá ní korò létí ẹni, ó ní ètò ààbò lábẹ́ ààrẹ Bọ́lá Tinubu kò ṣe dáadáa rárá o. Bẹ́ẹ̀ sì rèé, irúfẹ́ ìjọba èyí tí ò bá lè pèsè ààbò tó péye fún ẹ̀mí àti dúkìá ará ìlú kò yẹ ní ipò, kò sì yẹ lẹ́ni tó yẹ kí wọ́n gbé oríyìn fún, nítorí wípé àwọn tí wọ́n ń ṣe ìjọba lé lórí, Ọbásanjọ́ ní bí àwọn oníṣẹ́ ibi bá pa wọ́n tán, ṣé ẹyẹ tàbí ẹranko àbí àwọn ẹja tí ń bẹ nínú ibùdó ni wọn yóò máa ṣe ìjọba lé lórí ni? Nípa ìdí èyí, ó ní kí Tinubu sán ṣòkòtò rẹ̀ kó sì rí wípé ó pèsè ààbò tó dáa fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìjọba rẹ̀, kí wọ́n lè ní ìfọ̀kànbalẹ̀, káwọn ọmọ ilẹ̀ yìí kí wọ́n lè sùn, kí wọ́n sì lè hanrun, gẹ́gẹ́ bí ojúwòye ti Ọbásanjọ́. Ẹ̀wẹ̀, ààrẹ tẹ́lẹ̀ rí nílẹ̀ wa Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ Ẹbọra Òwu, òun mà ń ló ti ṣe lálàyé wípé àwọn iléeṣẹ́ ìfọ epo ti ìjọba àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà kò lè ṣiṣẹ́ o. Ó ní kì í ṣe ti èpè tàbí ti àsọdùn. Ṣé àwọn àgbà wọ́n bọ̀, wọ́n ní ohun tí àgbàlagbà tó bá rí lórí ìjókòó, tí ọmọdé bá gorí àjà tó gorí ìrókò, ó ṣeé ṣe kó má rí, àti ń tójú àgbà rí tó fi jìn wọnú. Bójú ọmọdé bá rí irú rẹ̀, ó ṣeé ṣe kí ojú ọ̀hún kó fọ́ o. Ọbásanjọ́ tó sọ̀rọ̀ yìí nígbà tí ọ̀kan nínú àwọn oníròyìn ìgbóhùnsáfẹ́fẹ́ lórí tẹlifíṣàn tá a mọ̀ sí Sony Irabor tó ń fi ọ̀rọ̀ wá Ọbásanjọ́ lẹ́nu wò lópin ọ̀sẹ̀. Níbẹ̀ lọ́básanjọ́ ti tẹnu bọ̀rọ̀. Ó ní inú òun dùn lórí ìbéèrè náà. Oníṣẹ́ rí ní àkọ́kọ́, ìjọba tó ń bẹ lórí àlééfà yìí, ara wọn kọ òtítọ́ o, bẹ́ẹ̀ sì rèé tìkálára wọn, wọn ò ṣetán láti sọ òtítọ́ fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní nígbà tí òun ń bẹ ní orí ipò gẹ́gẹ́ bí ààrẹ fún odidi ọdún 8 tí í ṣe sáà 2 lọ́dún náà lọ́hùn-ún, ó ní gbogbo ìgbìyànjú lòun ti gbà pẹ̀lú àwọn iléeṣẹ́ aládàáni nílẹ̀ yìí àti lókèrè tí wọ́n ti ké sí láti wá wo iléeṣẹ́ àwọn ìfọ epo náà bí èyí tó ń bẹ ní Òwèrì, Kaduna àti ìlú Port Harcourt tí í ṣe ìpínlẹ̀ Rivers, tó sì ń jẹ́ wípé tí wọ́n ń sọ ni wípé kò sí àtúnṣe, pé kí wọ́n kọ́ tuntun nìkan ní ọ̀nà àbáyọ. Ó ní láti ìgbà yìí lòun ti ń wò ó ọ̀nà tóun yóò gbà, ṣùgbọ́n kò sí agbára láti lè kọ́ síwájú kóun tó kúrò lórí ipò. Láti ìgbà yìí, ó ní gbogbo àwọn ààrẹ tó ń jẹ ni wọ́n ń fi ẹbu ìfọ epo ọ̀hún fi kó ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ni wọ́n fi ń kó wọn lómi ọbẹ̀ tó ń ti owó tùlùtùlù èyí tí wọ́n ń darí sí àpò wọn. Ó ní lórí ààrẹ èyí tó ń bẹ lórí àlééfà lọ́wọ́ yìí tí í ṣe ààrẹ Bọ́lá Tinubu, ó ní irọ́ nípa fún àwọn ọmọlẹ̀ yìí, bẹ́ẹ̀ sì rèé owó tùlùtùlù òun ni wọ́n yà sọ́tọ̀ wípé wọ́n fẹ́ fi tún àwọn iléeṣẹ́ ìfọ epo ọ̀hún ṣe, léyìí tí wọ́n mọ̀ tìkálára wọn wípé kò sí àtúnṣe fún un. Níbẹ̀ ni Ọbásanjọ́ ti gbé oríyìn fún ọ̀gá àgbà iléeṣẹ́ NNPCL, eyín ọ̀gbẹ́ni Ojúlarí, èyí tó sọ òtítọ́. Ó ní Ojúlarí inú òun dùn fún ọ̀rọ̀ tó tẹnu rẹ̀ jáde, ó lóun nìkan lòun rí gẹ́gẹ́ bí olótìtọ́ ènìyàn, èyí tó jẹ́ kí wọ́n mọ̀ wípé ìjọba àpapọ̀ ilẹ̀ yìí wọ́n ń pọn omi sínú apẹ̀rẹ̀ ajáde lórí èròǹgbà láti tún àwọn iléeṣẹ́ ìfọ epo ọ̀hún ṣe o, wípé kọ̀ báyìí náà ni bí wọ́n bá ju abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ ni yóò máa fi lélẹ̀. Nípa èyí, Ọbásanjọ́ ní kí wọ́n má wulẹ̀ da owó nù sínú oko àánú, kí wọ́n fowó kọ́ àwọn iléeṣẹ́ ìfọ epo tuntun, kí wọ́n gbàgbé wípé àwọn tó ń bẹ nílẹ̀ yìí ó lè ṣiṣẹ́ o. Ọbásanjọ́ ní kì í ṣe ti èpè tàbí ọ̀rọ̀ búburú, bẹ́ẹ̀ sì rèé òun kì í ṣe ọ̀tá orílẹ̀-èdè Nàìjíríà bí kò ṣe wípé òtítọ́ lòun yóò sọ. Ó ní àwọn iléeṣẹ́ ìfọ epo mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún kò sí èyí tó lè ṣiṣẹ́ mọ́, bí tí ń kí wọ́n ná owó sí tó, kò lè sí èyí tí ó mú nǹkan kan jáde ju wípé kí wọ́n kọ́ tuntun lọ. Ènìyàn kan tó jẹ́ àgbà ọ̀jẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC, eyín olóyè Ladan Saliu, ti sọ wípé ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti sọ ìwà òtítọ́ wọn nù. Abẹ́ẹ̀rí àwọn ọmọ Nàìjíríà wọn ò gbàgbọ́ mọ́ nínú wọn, bí tí ń wù kí ìgbàgbọ́ òun kéré bíi kóró mustadi.
Saliu èyí tó sọ̀rọ̀ yìí ṣe é lálàyé wípé ìjọba tí ń tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ tí í ṣe ti ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti kọjú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sórun alẹ́, tí wọ́n sì ti yí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ilẹ̀ yìí ní àgbọ́dànù nípa ebi àti ọ̀wọ́ngógó nǹkan tó fi mọ́ ètò ààbò èyí tó ń bàjẹ́ sí i lábẹ́ ètò ìṣèjọba wọn, ṣùgbọ́n tí wọ́n kọ̀ jálẹ̀ láti tún un ṣe. Saliu wá ní nípa ìdí èyí, akèrègbè ẹgbẹ́ òṣèlú APC ni yóò júwe ibi tí wọn yóò fi okùn sí tí ó bá fi di ọjọ́ ìbò ní ọdún 2027, èyí tó ń gbàgbọ́ wípé àwọn ọmọ orílẹ̀-èdè yìí wọ́n ti sọjí, oníkálukú wọn ni wọ́n ti mọ inú ìkòkò tí wọn yóò da ọ̀rúnlá sí o láti lè tẹ̀ka fún ẹni tí yóò mú ìgbà ọ̀tun àti àyípadà rere bá orílẹ̀-èdè Nàìjíríà, yàtọ̀ sí àwọn onírọ́ èyí tó ń tukọ̀ ọlẹ̀ yìí tí wọ́n sì ń fi dúdú bo funfun fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán nínú ọ̀rọ̀ Ladan Saliu, ó rọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti lajú wọn sílẹ̀ kí wọ́n sì ṣí iyè wọn lẹ̀ dáadáa o, kí wọ́n lè mọ ẹni tí wọn yóò tẹ̀ka fún, ká má bàa tún jẹ ìyà fún ọdún 4 èmíì èyí tí yóò máa jẹ́ oníṣísẹ̀ntẹ̀lé. Ọ̀kan nínú àwọn ọmọ oyè tó díje dupò ààrẹ lọ́dún 2023 lábẹ́ ẹgbẹ́ òṣèlú African Action Congress AAC, oníròyìn ní Ọ̀gbẹ́ni Ọmọyẹlé Sowore, òun ló sọ wípé lórí ìpàdé tí àwọn àgbààgbà nínú àwọn ẹgbẹ́ òṣèlú alátakò tí wọ́n ṣe ní ọjọ́ Àbámẹ́ta èyí tó wáyé nílùú Ìbàdàn lúlùú ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní lótìtọ́ ńlódodo ni wọ́n kọ ìwé pé òun, ṣùgbọ́n òun kọ̀ jálẹ̀ láti má yọjú síbẹ̀ ni fún àwọn ìdí kan èyí tó ṣe pàtàkì. Ó ní àkọ́kọ́ ìdí tí òun ò ṣe lọ síbi ìpàdé náà ni wípé gbogbo àwọn àgbààgbà èyí tó kóra wọn jọ wípé wọ́n ṣe ìpàdé yìí ńlá ti rí àwọn tó jẹ́ wípé púpọ̀ nínú wọn bídà 90 nínú 100 ló jẹ́ àwọn tí wọ́n ti tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sẹ́yìn. Ó ní ìdá 10 yòókù làwọn tí wọ́n ń darí orílẹ̀-èdè àbí ìpínlẹ̀ lọ́wọ́ yìí, tó sì jẹ́ wípé gbogbo wọn irú kan náà ní gbogbo wọn o, onírọ́ ẹlẹ́tàn ní gbogbo wọn pátá. Ó ní bá a bá wá bí wọn o, wọn yóò ní àwọn fẹ́ tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Sowore sọ wípé orí tí gbogbo wọn fi ṣèwé kò ì kúrò, òun náà ni wọ́n sì ń gbé káàkiri. Ó ní gbogbo ìwà jìbìtì, ìwà àyínìke, ìwà àìní ìfara ẹni bámúbámú ni mo yó, mi ò mọ̀ bébí ń pa ẹnikẹ́ni èyí tí oníkálukú wọn ń lò nígbà tí wọ́n ń darí tí wọ́n ń tukọ̀ ọlẹ̀ yìí, òun náà ló sì ń bẹ nínú wọn. Ó ní nípa ìdí èyí òun ò fẹ́ bá ọ̀bọ wọn jáwùrà, ìdí rèé tí òun ṣe jìnnà réré síbi ìpàdé náà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ èyí tó ti ẹnu Ọmọyẹlé Sowore tó ti ẹnu rẹ̀ jáde. Ó ní ṣùgbọ́n nǹkan kan tó dá òun lójú o wípé àtibọ̀tán Ọlọ́run láìpẹ́ láì jìnnà ìdájọ́ rẹ̀ yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣẹlẹ̀ lórí gbogbo àwọn tí wọ́n ń tàn wá, tí wọ́n fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbi ìpàdé náà èyí tó wáyé ńlá ti rí látinú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress èyí tí David Mark ń léwájú fún, bákan náà ńlá ti rí ti PDP èyí tí Turaki tó ń léwájú fún, àti ti Rabiu Musa Kwankwaso ti ẹgbẹ́ òṣèlú NNPP àti àwọn yòókù tí wọ́n jọ wà níbi ìpàdé náà. Lákòótán nínú ìròyìn wa fún ti tòní, gbajúgbajà òṣèré sinimá àgbéléwò ti Yorùbá eyín arábìnrin Fúnkẹ́ Akíndélé ló ti bu ẹnu àtẹ́ lu ìròyìn kan èyí tó dàbí ìròyìn ìdúnrúnmọ́ tí wọ́n pa irọ́ ọ̀hún mọ́ wípé níbi tí òun pẹ̀lú gbajúgbajà olórin fújì àgbáyé ni Alhaji Wasiu Alabi Ọdẹ́tọ́lá Pasuma níbi tí wọ́n ti jọ pàdé lópin ọ̀sẹ̀ níbi ayẹyẹ kan èyí tí Paso ń kí Fúnkẹ́ Akíndélé, tí wọ́n sì ní Fúnkẹ́ Akíndélé ń ló kọtí ọ̀gbọ̀n tó ṣe ọ̀rọ̀ ọ̀hún tó fi gbígbọ́ ṣaláìgbọ́ bí ẹni wípé kò mọ̀ wípé Paso ó ń kí òun. Wàyí ò, Fúnkẹ́ Akíndélé ti wá sọ̀rọ̀ wípé kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n dákẹ́ láti máa ba òun jẹ́ o. Ó ní lótìtọ́ lódodo ń lòun kí ènìyàn kan síwájú kó tó di wípé Paso ó ní ọwọ́ kíkì sí i. Ó ní lọ́wọ́ kan tóun sì kí ẹni yìí tán ń lòun ti dì mọ́ Paso. Fúnkẹ́ Akíndélé ní kí àwọn oníròyìn ẹlẹ́jẹ̀ ọ̀tá nǹkan rere ọ̀tá yìí, àwọn tó jẹ́ pé ọ̀tá ìlọsíwájú ni wọ́n o, kí wọ́n má ṣe dá ìjà sílẹ̀ láàrin òun àti Pasuma.
Nítorí wípé Pasuma ẹ̀gbọ́n ló jẹ́ sí òun, aṣíwájú òun ni, aláàánú òun sì ní pẹ̀lú. Gẹ́gẹ́ bí Fúnkẹ́ Akíndélé ti sọ, ó ní òun kí Pàṣọ, òun dìmọ̀, kódà àwọn jọ jó pọ̀ níbi ayẹyẹ ọ̀hún. Nípa ìdí èyí, gbogbo àwọn oníròyìn ẹlẹ́jẹ̀ kí wọ́n ṣèwé agbẹjẹmọ́wọ́ ò, kí wọ́n dákẹ́, kí wọ́n má da iyọ̀ sínú ohun tó ti dùn tẹ́lẹ̀tẹ́lẹ̀, bẹ́ẹ̀ sì rèé kí wọ́n má da ìpẹ́ sínú gàrí òun níwájú Alhaji Pasuma. Ààrẹ ilẹ̀ wa Nàìjíríà Bọ́lá Tinubu ló ti mú Bianca Odumegwu Ojukwu gẹ́gẹ́ bí alákòóso àgbà fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè báyìí, eléyìí tó wà ní ipò alákòóso kékeré tẹ́lẹ̀ fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè. Báyìí ni ààrẹ Tinubu ti ṣe àyípadà ipò rẹ̀ tó ti fi kún un gẹ́gẹ́ bí alákòóso tí ó máa rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè àtohun gbogbo èyí tó so mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ambassador Yusuf Tuggar lẹni tó wà ní ipò ọ̀hún ní ìgbà tí Bianca tó wà ní abẹ́ rẹ̀, ṣùgbọ́n ní gẹ́rẹ́ tí Ambassador Yusuf Tuggar tó kọ ìwé láti fipò sílẹ̀ gẹ́gẹ́ bí alákòóso ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè láti lè lọ gbájúmọ́ ipò gómìnà èyí tó ń dù ní ìlú rẹ̀, ní ààrẹ ilẹ̀ yìí Tinubu ló ti mú àyípadà àtúnṣe bá ẹ̀ka iléeṣẹ́ ọba tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè ló ti mú bá a lọ́wọ́ kan, èyí tó mú Bianca Odumegwu Ojukwu gẹ́gẹ́ bí alákòóso àgbà fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè, nígbà tí ààrẹ Bọ́lá Tinubu ti mú Ọ̀gbẹ́ni Ṣọlá Ẹnìkan-ò-láyé láti ìpínlẹ̀ Enugu gẹ́gẹ́ bí alákòóso kékeré fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè. Eyín ẹni tó wà gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ pàtàkì sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ èyí tó ní ṣe pẹ̀lú ilẹ̀ òkèèrè, òun ni Tinubu ti mú fún alákòóso báyìí. Eyín Minister of State Affairs, òun ni Ẹnìkan ò láyé ló wà. Láìpẹ́ yìí náà nìròyìn náà ti fi léde òwe pé Tinubu ti mú orúkọ ẹlòmíín gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ agbára ilẹ̀ yìí. Ó ti fi orúkọ rẹ̀ ṣọwọ́ sí àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà fún ìwádìí síwájú kí wọ́n tó kéde láti fi sí ipò. Èyí ló wá gẹ́gẹ́ bí ìròyìn ayọ̀ àti ìdàgbàsókè èyí tó dé bá ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ti jáde o látọwọ́ àjọ tó ń ṣe kò kárí ilẹ̀ Hajj ní lílọ láti ìpínlẹ̀ Ògùn sọ wípé ẹ̀rọ bàálù yóò gbéra láti pápákọ̀ òfurufú Gateway International èyí tó wà ní ìlú Rẹ́mọ ní ìpínlẹ̀ Ògùn láti kó àwọn alálàájì alálàájà tọdún 2026 lọ sí ilẹ̀ mímọ́ Hajj báyìí ní ọjọ́ kẹta tí í ṣe ọjọ́ Sunday nínú oṣù karùn-ún ọdún tá a wà nínú rẹ̀ yìí. Àjọ èyí tó ń rí sí ọ̀rọ̀ alálàájì ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n fi ìròyìn ayọ̀ náà léde wípé èyí yóò wà nínú àkọsílẹ̀ wípé ìgbà àkọ́kọ́ èyí tí ẹ̀rọ bàálù yóò gbéra láti ìpínlẹ̀ Ògùn kó àwọn ènìyàn lọ sí ilẹ̀ mímọ́ Saudi Arabia fún ìrìnàjò Hajj ti ọdún 2026, lẹ́yìn tí àwọn àjọ tí wọ́n ń rí sí ìgbòkègbodò ọkọ̀ òfurufú àti pápákọ̀ òfurufú tí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé bàálù lè gbéra láti pápákọ̀ òfurufú ọ̀hún tí ṣe ti Gateway, bẹ́ẹ̀ sì rèé ó lè balẹ̀ gùdẹ̀ síbẹ̀ ní ìgbàkigbà yòówù èyí tó bá wù ú. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún èyí tí wọ́n fi kún un ṣe lálàyé wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìpínlẹ̀ Èkó ní àwọn tí wọ́n ń lọ sí ilẹ̀ mímọ́ Hajj ni wọ́n máa ń gbà láti gbéra lọ sí Saudi Arabia tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ìrìnàjò ọ̀hún ti wá sí ìrọ̀rùn báyìí nígbà tí àwọn èrò aníàlájì tọdún yìí yóò máa gbéra láti ìpínlẹ̀ Ògùn tó jẹ́ pé ọmọ ìpínlẹ̀ Ògùn ni wọ́n tàbí àwọn tí wọ́n fẹ́ lọ láti ìpínlẹ̀ Ògùn. Bákan náà ní àjọ tó ń ṣe kò kárí ilẹ̀ mímọ́ Hajj kéde wípé nílùú Àbújá, Kogi àti ìpínlẹ̀ Nasarawa, ọjọ́ kẹta ọjọ́ Sunday nínú oṣù karùn-ún ọdún yìí iná ni wọn yóò gbéra pẹ̀lú àwọn ti ìpínlẹ̀ Ògùn, nígbà tí àwọn tí wọ́n rí sí ètò ìlera àtohun tó wà pẹ̀lú àmójútó àwọn alálàájì tí àwọn ti gbéra ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ 28 oṣù kẹrin ọdún tá a wà yìí lọ tẹ́lẹ̀ dè wọ́n ní ìlú Mecca lọ́hùn-ún.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nẹ́tọ̀ Adémọlá Adeleke, òun mà ló ti fi ìròyìn àti ẹ̀sùn kan léde èyí tó fi kan ẹgbẹ́ òṣèlú APC lórí ìpinnu àti ìwà èyí tí ẹgbẹ́ òṣèlú APC ń hù ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti dabarú ètò ìdìbò tàwọn gómìnà tí ó wáyé ní ọjọ́ 15 oṣù kẹjọ ọdún tá a wà yìí ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ìròyìn èyí tí ó wà nínú àtẹ̀jáde kan èyí tí gómìnà fọwọ́ sí látọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Ọláwálé Rashidi, sọ wípé bá a ti yọ́só òun náà là á yọ́gbọ́ wò bí àwọn kọlọ̀sí elétí ikún, àwọn tí wọ́n ń ba ohun tó da jẹ́, bí wọ́n ṣe ń gbáradì láti rí wípé wọ́n da ètò ìdìbò tàwọn gómìnà rú ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ náà làwọn tó jẹ́ ènìyàn tó ń wá ìlọsíwájú àti àlàáfíà ìpínlẹ̀ náà ni wọ́n ń fi ọ̀rọ̀ ọ̀hún tó gómìnà létí. Nípa ìdí èyí, kí gómìnà kó lè gbáradì pẹ̀lú wọn ní ìlànà tí òfin èyí tó bá òfin mu. Gẹ́gẹ́ bí Adeleke ti sọ, ó ní àwọn rúsídà oníṣẹ́ ibi kan èyí tí wọ́n mọ̀ wípé kò sí ọ̀nà tí wọ́n fẹ́ gbà, wọn ò lè já ewé olúborí nínú ètò ìbò ọ̀hún nínú ẹgbẹ́ òṣèlú tiwọn tí ṣe ti APC. Àwọn ni wọ́n fẹ́ da ètò ìdìbò náà rú wípé wọn ò ní jẹ́, wọn ò sì ní jẹ́ kẹ́ni tó fẹ́ jẹ́ kó jẹ́ nírọ̀rùn àti ìfọ̀kànbalẹ̀. Ó lámọ́ bó ti wù kó rí, ó ní bá a ti gbọ́n nílé ọkọ òun náà la gbọ́n nílé àlè. Bá a bá rí ẹnikẹ́ni yòówù èyí tí ò fẹ́ jẹ́ kí àlàáfíà ó jọba nínú ètò ìbò tàwọn gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn náà yóò ṣe tiwọn mọ́ṣẹ́ o. Ẹni tí ó bá bá èṣù jẹun pọ̀ ni ó di dandan báyìí kí ṣíbí rẹ̀ kógùn gbọ̀nràn yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà èyí tí gómìnà fi léde tó ń ti ìkìlọ̀ wípé kí oníkálukú wọn so agbéjẹ́mọ́wọ́ o, bí bẹ́ẹ̀ kọ́ ó ṣeé ṣe síwájú ètò ìbò ọ̀hún kó jẹ́ pé inú àhámọ́ ni wọ́n wà tí wọ́n ti máa fetí gbọ́ wípé Adeleke òun ló já ewé olúborí látinú ẹgbẹ́ òṣèlú Accord Party ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti tẹ àwọn afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan tí wọ́n ń lọ bíi 16 látinú ọgbà gbogbonìṣe èyí tó wà ti ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún èyí tí ẹni tó jẹ́ alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi léde, Ọ̀gbẹ́ni Ọláyínká Àyànládé, sọ wípé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn náà ni wọ́n jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ látinú ilé ẹ̀kọ́ gbogbonìṣe tìlú Ìbàdàn, eyín Ìbàdàn Polytechnic. Níbẹ̀ ni wọ́n ti rọ́wọ́ tó wọn. Àwọn 16 ọ̀hún lọkùnrin jẹ́ 14 nígbà tí obìnrin jẹ́ 2 péré láàrin àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn náà, níbi tí wọ́n ti ń gbáradì láti ṣe ìpàdé kan èyí tí wọ́n gbà lérò wípé ìpàdé yìí ló dá fèrègbàgbó lórí àwọn ìkọlù iṣẹ́ ibi wọn èyí tí wọ́n fẹ́ ṣe síwájú kó tó di wípé ọ̀rọ̀ ọ̀hún ó lùgbọ́ sí etí àwọn ọlọ́pàá, tí àwọn ọlọ́pàá sì ta mọ́ra láti lọ́bẹ̀ lẹ́yọ̀ sọ́kà èyí tí wọ́n rí gbogbo wọn he bí ẹni he ìgbín lára igi ọ̀gẹ̀dẹ̀. Wàyí o, Àyànládé ní àwọn 16 ọ̀hún tí obìnrin jẹ́ 2 tọkùnrin jẹ́ 14 yìí ló ti wà ní akóló àwọn ọlọ́pàá ní olú iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún tó wà ní Ẹlẹ́yẹlé nílùú Ìbàdàn fún ìwádìí àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò lẹ́nu wọn kí wọ́n lè mọ àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ ibi náà. Àwọn ènìyàn ọ̀hún tí wọ́n ní ọmọ ẹgbẹ́ Ayé ni wọ́n, àwọn ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí wọn lórí ìwà àti iṣẹ́ ibi tòun ti ìkọlù èyí tí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ọ̀hún tí wọ́n ń ṣe lóòrèkóòrè tó ń mú ọ̀pọ̀lọpọ̀ bíba nǹkan jẹ́ àti pípara ẹni tó mú dání ní ìlú Ìbàdàn nínú ọgbà iléèwé náà. Lákòótán nínú ìròyìn wa fún ti tòní, ènìyàn kan tí máa ń ta àgbo tó sì máa ń polówó lórí ìkànnì ayélujára, eyín Ẹniọlá Fágbèmí, èyí tí gbogbo ènìyàn mọ̀ sí Sisi Alágbo, òun mà ló ti tọrọ àforíjì báyìí lọ́wọ́ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn olólùfẹ́ rẹ̀, àwọn oníbàárà tó fi mọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀ Lórí ìwà kan èyí tó dójú tini tó kù díẹ̀ káàtó èyí tó wù láìpẹ́ yìí. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún, ní bí ọ̀sẹ̀ kan sẹ́yìn òun ni fọ́nrán kan èyí tí Sisi Alágbo àti ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ ní àjọṣepọ̀ tòun ti ọkọ rẹ̀, èyí tó jẹ́ pé obìnrin méjì ọkùnrin kan tí wọ́n pè ní threesome, èyí tí fọ́nrán ọ̀hún tó lu bọ́ sí ìta. Láti ìgbà yìí ni fọ́nrán náà ti ń jà káàkiri ayélujára, èyí tó fi ìhòòhò ọmọlúàbí obìnrin méjì àti ọkọ Sisi Alágbo níbi tí wọ́n ti ní àjọṣepọ̀ tó fi hàn. Wàyí o, Sisi Alágbo ni ní gẹ́rẹ́ tí fọ́nrán ọ̀hún ti jáde títí di àsìkò tó ń tọrọ àforíjì yìí, ó ní òun ò lè sùn, bẹ́ẹ̀ sì rèé, ó ní ẹ̀jẹ̀ òun mà ló ń sá káàkiri báyìí tí ò farabalẹ̀ ṣiṣẹ́ mọ́ o, àti ìfúnpá òun tó ti ga sókè, òun ò lè jẹ, òun ò lè mu. Ó ní ìtìjú òun ló jẹ́ fún òun, bóun bá rìn ní àdúgbò wọ́n máa pè òun ní orúkọ èyí tí ò bá etí rẹ́, bẹ́ẹ̀ sì rèé nínú ẹbí ni wọ́n ti kọ òun, tí àwọn ọ̀rẹ́ gan ti kẹ̀yìn sóun wípé ìwà ìdójútì ni tóun wò. Lákòótán nínú ọ̀rọ̀ Sisi Alágbo, ó ní ọmọdé kò ní mẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. Ó ní àṣìṣe ńlá gbà ní ìrìnàjò àti ìwà náà ló jẹ́ fún òun. Nípa ìdí èyí, ó tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti dákúndábọ̀ foríjì fún ìwà kò tọ́, ìwà ìdójútì èyí tí òun wù, wípé irú rẹ̀ kò tún ṣọmọ mọ́ lọ́wọ́ òun. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ti ẹnu Ẹniọlá Fágbèmí tí a mọ̀ sí Sisi Alágbo tó ti ẹnu rẹ̀ jáde. Ààrẹ ilẹ̀ wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ní ọjọ́ Jímọ̀ tí í ṣe ọjọ́ kìíní nínú oṣù karùn-ún ọdún 2026, òun mà ló gbà wípé lótìtọ́ lódodo àwọn orílẹ̀-èdè Nàìjíríà tí í ṣe àwọn ọmọ ilẹ̀ yìí ń dojúkọ ìṣòro ètò ààbò àti ọ̀wọ́ngógó nǹkan. Tinubu nínú ọ̀rọ̀ èyí tó tẹnu rẹ̀ jáde fún ìkíni ti àyájọ́ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà tí í ṣe ọjọ́ kìíní oṣù karùn-ún gẹ́gẹ́ bí ìsàmì ayẹyẹ láti mọrírì ipa takuntakun tí àwọn òṣìṣẹ́ ń kó fún ìdàgbàsókè ìlọsíwájú orílẹ̀-èdè nílẹ̀ yìí àti ní àgbáńláyé. Ààrẹ Bọ́lá Tinubu òun ló kí gbogbo àwọn òṣìṣẹ́ pátápátá o ní igun mẹ́rin èyí tó gbé orílẹ̀-èdè Nàìjíríà dúró, tó ń ti àwọn gómìnà èyí tó ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn náà darapọ̀ mọ́ ààrẹ láti kí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́, àwọn gómìnà bíi gómìnà ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Oǹdó, Èkìtì, Ọ̀ṣun, bákan náà ìpínlẹ̀ Ọ̀yọ́, tó fi mọ́ àwọn gómìnà láti apá ìlà oòrùn àti àríwá bíi ìpínlẹ̀ Kano, Kaduna, Gombe, ìpínlẹ̀ Yobe, Benue, Anambra, tó fi mọ́ ìpínlẹ̀ Borno, bákan náà ìpínlẹ̀ Enugu, Delta, ìpínlẹ̀ Imo àti ìpínlẹ̀ Akwa Ibom, tó fi mọ́ ìpínlẹ̀ Cross River àti Rivers àtàwọn ìpínlẹ̀ yòókù. Gbogbo wọn pátá ni wọ́n dáwọ́ pọ̀ dá ohùn pọ̀ láti kí àwọn òṣìṣẹ́ láti mọ ipa wọn àti rírì èyí tí wọ́n ń kó nínú ìlọsíwájú orílẹ̀-èdè àti ìpínlẹ̀ káàkiri orílẹ̀-èdè yìí. Nínú ọ̀rọ̀ náà ní Tinubu ti sọ wípé lótìtọ́ lódodo òun mọ̀ wípé àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ń dojúkọ ìṣòro, pàápàá jù ètò ààbò èyí tó mẹ́hẹ tó sì ṣe àkóbá fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ọ̀wọ́n gógó nǹkan ó wà lórílẹ̀-èdè yìí. Ó ní kì í ṣe wípé bóyá ètò ìṣèjọba òun mọ̀ọ́mọ̀ láti ní orílẹ̀-èdè Nàìjíríà lára. Ó ní títa ríro báyìí là á kọlà, ńgbà tó bá jiná ni ó tó di ẹwà. Ó ní àwọn àtúntò ní ẹ̀ka ètò ìṣèjọba òun ló dàbí ẹni wípé ó jẹ́ kí nǹkan wọ̀n. Ó ní ṣùgbọ́n ó dá òun lójú o wípé láìpẹ́ ọjọ́ gbogbo apáta là á padà rẹ́rìn ayọ̀. Tinubu ní kódà bí nǹkan ti rí, ó ní ó yẹ kí wọ́n kéde ìlú òfararọ lẹ́ka ètò ààbò ní àwọn ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ṣùgbọ́n bó ti wù kó rí báyìí, ó ní bàbá ọmọ náà ní bàbá ọmọ o, aṣíwájú ni èèyàn yóò máa jẹ́ gẹ́gẹ́ bẹ́ni tó ń bẹ ní ipò. Ó ní gẹ́gẹ́ bí ààrẹ àti ọ̀gá àgbà ní ẹ̀ka ètò ààbò káàkiri ilẹ̀ Nàìjíríà, òun ṣetán láti gbógun ti ètò ààbò èyí tó mẹ́hẹ kí ìfọkànbalẹ̀ èyí tó dáa kó lè wà fún àwọn òṣìṣẹ́. Bákan náà làwọn òṣìṣẹ́ dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀ fún àǹfààní wọ́n wá ní bí ètò ààbò ti ń lọ yìí, ó ṣeé ṣe o kó ṣe àkóbá fún iṣẹ́ tiwọn, nítorí púpọ̀ nínú àwọn òṣìṣẹ́ ìjọba ń làwọn ajínigbé ni wọ́n ń jí wọn gbé. Bákan náà Ńlá wọn ṣe òkọkú Boko Haram bandits ni wọ́n ń kọlù. Olójó ní lajú rẹ̀ sílẹ̀ kí tàlùpọ̀n kò wọ́. Bí apá ò bá ṣe é ṣán, àáká sórí ni o. Oníbíṣẹ́ ò bá ṣe ṣe kéèyàn fìdí mọ́lé, ó sàn jù kéèyàn kú sẹ́nu iṣẹ́ èyí tí ìjọba ò mọ ipa àti rírì bí àti fi ẹ̀mí ìmọ̀re hàn sí àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó tẹnu àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ náà jáde. Lákòótán, Tinubu dúpẹ́, àwọn gómìnà náà dúpẹ́ o, wọ́n sì ṣèlérí láti mú ìgbà rọrùn fún gbogbo àwọn òṣìṣẹ́ ọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Fún ìpalẹ̀mọ́ ètò ìbò ọdún 2027 báyìí, ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) ló dàbí ẹni wípé wọn ò gba itọ́ ara wọn dámì mọ́. Ẹ̀kọ́ ò fẹ́ ṣojú mímu fún ẹgbẹ́ òṣèlú náà látàrí àwọn rògbòdìyàn èyí tó ti ń súyọ látinú ẹgbẹ́ òṣèlú ọ̀hún lórí ta ni ó dupò ààrẹ, ta ni ẹni tí ó ṣe igbákejì láti dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ADC báyìí. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé nínú ọ̀sẹ̀ yìí ní ìdájọ́ ilé-ẹjọ́ tó ga jù nílẹ̀ wa Nàìjíríà ṣe ìdájọ́ lórí àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú ọ̀hún bíi David Mark, Arẹ́gbẹ́ṣọlá àti àwọn yòókù wípé báyìí o, àwọn lójúlówó olùdarí ẹgbẹ́ òṣèlú ọ̀hún, yàtọ̀ sí ọ̀rọ̀ àti ìgbésẹ̀ tí àjọ elétò ìbò ilẹ̀ wa INEC tí wọ́n gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Láti inú ọ̀sẹ̀ yìí náà ni àwọn ẹgbẹ́ òṣèlú náà ti wá padà láti bẹ̀rẹ̀ sí ní máa gbáradì fún ètò ìdìbò ọdún 2027 nípa wípé àwọn fẹ́ mú ọmọ oyè èyí tí ó lọ sí ipò ààrẹ àti ẹni tí ó ṣe igbákejì fún un. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé nínú ẹgbẹ́ òṣèlú náà, Àtíkù Abubakar tí í ṣe igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí, òun náà sì nífẹ̀ẹ́ láti dupò ààrẹ. Bákan náà, gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Anambra, Ọ̀gbẹ́ni Peter Obi, Rotimi Amaechi. Bákan náà ńlá ti rí Rabiu Musa Kwankwaso, Rotimi Amaechi àti Mohammed Hayatu-Deen. Àwọn èèyàn wọ̀nyí gbogbo wọn pátá ni wọ́n nífẹ̀ẹ́ láti dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, tí wọ́n sì ń wá ẹni tí ó ṣe igbákejì fún wọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí ó ti wá máa fi di fàákàjà láàrin àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú náà. Wàyí o, wọ́n ní ìròyìn ní tí wọ́n bá kọ̀ láti wá ọ̀nà àbáyọ sí ìṣòro náà, ó ṣeé ṣe kó jẹ́ nǹkan tí yóò tú ẹgbẹ́ ọ̀hún rèé síwájú ètò ìbò ọdún 2027. Ọmọye tó díje dupò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ògùn lọ́dún 2023, eyín Ọ̀nàrẹ́bù Ọ̀mọ̀wé Ọládipúpọ̀ Adébútú tí gbogbo èèyàn mọ̀ sí Lado, òun mà ló ti kéde báyìí pé òun nífẹ̀ẹ́ o láti díje dupò gómìnà lọ́dún 2027 lábẹ́ àsíá ọ̀búrẹ́là ti PDP. Nínú ìwé kan èyí tó kọ tí ó fi ránṣẹ́ sí ẹni tí ń ṣe alága wọ́ọ̀dù rẹ̀ nílùú Ìjẹ̀bú lọ́hùn-ún, eyín tó kọ ní 30 oṣù kẹrin ọdún tí a wà nínú rẹ̀ yìí sí ẹni tí í ṣe alága ẹgbẹ́ òṣèlú rẹ̀ ní wọ́ọ̀dù èyí tó wà ní Odò Ògbólú, tí alága ọ̀hún sì mú wá sí ọ̀dọ̀ ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ògùn látọwọ́ ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn sí Adébútú, Ọ̀gbẹ́ni Àfọlábí Ọ̀rẹ́kọ̀yà. Nínú ìwé náà ni Adébútú ti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n tì í lẹ́yìn àti àwọn tí wọ́n dúró tì wámúwámú, tí wọn ò mikàn, tí wọn ò sì ṣojo, tí wọ́n gbà wípé màkànmákàn ní lọ́jọ́ kan yóò kàn ó. Ládò dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Ó ní nípa ìdí èyí kóun má fa ọ̀rọ̀ òun gùn nínú ètò ìbò ọdún 2027 èyí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní palẹ̀ rẹ̀ mọ́ o. Ó ní ó wù òun lọ́kàn, òun sì ti ṣetán láti díje dupò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ògùn. Adébútú Lado èyí tó sọ̀rọ̀ yìí ní àyà bẹ́lẹ̀ ó bẹ́ sí iṣẹ́ ni, kò sí eré ní Moscow, iṣẹ́ ni wọ́n ń ṣe o. Ó ní òun dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú PDP pẹ̀lú bí wọ́n ṣe tẹ́wọ́ gba òun. Ó ní àyà òun ti bẹ́ sílẹ̀ bẹ́ sí iṣẹ́, iṣẹ́ ti dé aláṣejẹ òwòrí aláṣelà. Ó ní gbogbo iṣẹ́ ni kó bẹ̀rẹ̀ báyìí láti igun sí igun, ìletò sí ìletò, woro sí woro, kọ̀rọ̀ sí kọ̀rọ̀, kí ìpolongo ìlanilọ́yẹ̀ máa lọ lórí bíbọ̀ òun àti pípadà dé òun láti wá gba ipò gómìnà lọ́dún 2027 ní ìpínlẹ̀ Ògùn. Ẹni tó jẹ́ olùdásílẹ̀ ìjọ One Love Family, Èyí tó wà lójú òpópónà márosẹ̀ Ìbàdàn sílùú Èkó ní Odò Ọ̀nà Kékeré ní ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé nílùú Ìbàdàn, Ọ̀gbẹ́ni Satguru Maharaji, òun mà ló ti fi ọ̀rọ̀ ìkìlọ̀ léde fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé o, pẹ̀lú ọ̀rọ̀ àmọ̀ràn èyí tó tún gba gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ẹ̀rọ Ṣèyí Mákindé. Nínú ọ̀rọ̀ Satguru Maharaji èyí tó gba ọ̀rọ̀ náà nínú ìròyìn kan èyí tí wọ́n fi léde fún àwọn oníròyìn ní ọjọ́ Àìkú ọ̀sẹ̀ èyí tó tẹnubẹ́po yìí, lẹ́yìn ọ̀rọ̀ kan èyí tó ti ẹnu Ṣèyí Mákindé jáde, níbi tí Ṣèyí Mákindé ti sọ wípé pẹ̀lú bí ètò òṣèlú ṣe ń lọ yìí, bí wọ́n bá kọ̀ láti wá nǹkan ṣe sí i, tán bá kọ̀ láti gba àlàáfíà láàyè kó lè jọba, ó ló ṣeé ṣe o kí ogun wẹ́ẹ̀tì ẹ̀ kó má tún ṣẹlẹ̀ ní àsìkò tá a wà yìí. Ọ̀rọ̀ tó ti ẹnu Ṣèyí Mákindé jáde rèé níbi ìpàdé ńlá kan tí wọ́n ṣe nílùú Ìbàdàn lúlù ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ Sátidé òpin ọ̀sẹ̀ yìí tó kọjá, níbi tá a ti rí àwọn àgbààgbà nínú òṣèlú gbogbo tí wọ́n darapọ̀ ṣe ìpàdé náà nílùú Ìbàdàn, èyí tó mú Ṣèyí Mákindé láti gbà wọ́n ní àlejò. Wàyí o, nínú ọ̀rọ̀ tí Ṣèyí Mákindé sọ, èyí tó ti ní bí wọ́n bá ṣọ́ra, ó ṣeé ṣe kí ogun wẹ́ẹ̀tì ẹ̀ kó tún bẹ́ sílẹ̀ fún sáà fún ẹlẹ́ẹ̀kejì lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọ̀rọ̀ tó ti ẹnu Ṣèyí Mákindé jáde rèé kó tó di wípé Satguru Maharaji pé Ṣèyí Mákindé sí àkíyèsí wípé irúfẹ́ ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ tó yẹ kó jáde lẹ́nu Ṣèyí Mákindé, àti wípé ọ̀rọ̀ tó lè dá ogun dá ìjà sílẹ̀ ni. Ó ní ẹni tí àjọ ò bá tójú rẹ̀ bàjẹ́ ni yóò máa béèrè àdá kẹ́yìn o. Ó ní ẹni Ṣàngó bá tójú ẹ̀ wọlẹ̀, irúfẹ́ ènìyàn bẹ́ẹ̀ ò ní bá wọn bọ́ba kò so. Ó lẹ́ni tó bá mọ nǹkan tí ogun wẹ́ẹ̀ tiẹ̀ ìjàmbá èyí tó dá sílẹ̀ lọ́dún náà lọ́hùn-ún. Guru Maharaji ní irú ọ̀rọ̀ yìí kò ní ti ẹnu Ṣèyí Mákindé jáde. Ó ní ṣùgbọ́n bọ́mọdé ò bá bá ìtàn, dandan ni ó ń láti bá àrọ́bá o, àrọ́bá sì ní bàbá ìtàn. Satguru Maharaji ó rọ ìtàn bẹ́ẹ̀ rèé tó ń ti àrọ́bá èyí tó fi ṣí Ṣèyí Mákindé létí, tó sì kì í nílọ̀ wípé kó tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà àti àwọn ọmọ Yorùbá lórí ọ̀rọ̀ wẹ́ẹ̀tì ẹ̀ èyí tó ti ẹnu Ṣèyí Mákindé jáde o. Ó ní ní ètò ìṣèjọba Buhari bó ti burú tó, ó ní kò sí èèyàn kan tó kéré àbí ó tóbi láti apá àríwá ilẹ̀ yìí tó dúnkokò mọ́ Buhari wípé ogun yóò ṣẹlẹ̀ lápá ìhà tiwọn. Ó ló ṣe wá jẹ́ àsìkò tiwa èyí tó jẹ́ pé Tinubu ní bẹ́ńbẹ́ tírú ọ̀rọ̀ yìí sì ti ẹnu Ṣèyí Mákindé jáde. Nípa ìdí èyí, Satguru Maharaji rọ Ṣèyí Mákindé láti mọ irú ọ̀rọ̀ tí ó máa tẹnu rẹ̀ jáde, kó sì tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá àti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ọ̀rọ̀ tó tẹnu òun jáde yìí, ọ̀rọ̀ èyí tóun tọrọ àforíjì fún ni, pé irúfẹ́ nǹkan wọ̀nyí kò ní ti ẹnu òun jáde mọ́ o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn èyí tí Satguru Maharaji tó gba Ṣèyí Mákindé. Lákòótán.
A rí ìròyìn kan tó jáde látọwọ́ bàbá Satguru Maharaji tí wọ́n sọ̀rọ̀ nípa wípé a ò fẹ́ ogun wẹ̀ tiẹ̀, àti wípé kí lẹ rí sí i.
Ah, bàbá, ọmọ ọdún 15 ni wá nígbà ni la bẹ̀rẹ̀ sí sá káàkiri, a lọ sékòó, bẹ́ẹ̀ náà ni wọ́n pa Múṣín, Èkó, Ìbàdàn, Òṣogbo, káàkiri ni àfẹ́wẹ́ tiẹ̀ mọ́, torí pé nǹkan burúkú ni, kò ṣeé gbọ́. Ìgbà tí wọ́n bá prime minister yẹn àkọ́kọ́ yẹn sọ̀rọ̀ pé orin tó ń lọ ní Western yẹn, olóhùn mọ̀ kí ló ṣẹlẹ̀. Gbogbo àwọn tí wọ́n bẹ̀rẹ̀ wẹ̀tì ẹ̀, gbogbo àwọn náà dà, kò sáwọn ọmọ wọn nínú ọ̀nà ìṣèlú mọ́, torí àwọn irúnmọlẹ̀ wọ́n pa wọ́n dànù ni, wọ́n pọ̀. Sàdáná ń bẹ ńbẹ̀, Tafawa Balewa ń bẹ ńbẹ̀, Akíntọ́lá ń bẹ ńbẹ̀, Bàbá Awólọ́wọ̀, gbogbo wọn. Gbàtọ́rọ̀ wẹ̀tì ẹ̀ bẹ̀rẹ̀ lórí pé kí ni à ń tọrọ àwọn jẹ ni, bóyá ìrẹ káfìrí ni o, ìwọ Ìgbò ni o, ìwọ kèfèrí ni o, non-believer ni. Gbàtó yáṣá, gbogbo ẹ̀ dàrú, àfẹ́rú ẹ̀ mọ́, torí a ti gbọ́n, a ní kí ni àwọn èèyàn ńlá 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 ńlá, àwọn bàbá tí wọ́n ń bẹ́ ń sìn, wọn ò ní gbà kí wẹ́ẹ̀tì ẹ̀ ṣẹlẹ̀. Kí ló máa ṣẹlẹ̀ ni pé a fẹ́ kí wọ́n ṣe ìṣọ̀kan gbogbo àwọn olórí pátì ni. Kí ni dé a ti try Western democracy, báwo la ṣe lè lọ sí democratic socialism jẹ́ pé kò ní síjà láàrin wa, kájọ jẹ́ kó kájọ jẹun ní. Nígbà tí wọ́n fẹ́ ṣe Wọ́n lọ fún constitutional conference, wọ́n gbé abọ́ ńlá sílẹ̀, wọ́n ní kí wọ́n jẹun, wọ́n dẹ̀ jẹun tán. Ah, so ara bí ẹ̀ wọ́n tiẹ̀ lè jẹun pọ̀ ní wọ́n bá ṣí ibi tí wọ́n kó àwọn kìnìún sí pé ó yẹ kí wọ́n wọlé. Pẹ́ńkẹ́lẹ́ mẹ́ẹ̀sì ló wọlé, but unfortunately, kí ló máa ṣẹlẹ̀ nígbà tí wọ́n fẹ́ ṣe kí ni, tí wọ́n fẹ́ inaugurate wọn as first prime minister, ní wọ́n bá deceive wọn pé kí wọ́n lọ sí Mecca lọ rí Ọlọ́run. Nígbà tí wọ́n máa padà ni wọn ò tẹ̀lé ìṣẹ̀ṣe mọ́. So nísìnyí, ìṣẹ̀ṣe ló kàn, ìwáṣẹ̀ ló kàn, torí ìṣẹ̀ṣe, mo rò pé àwọn ọmọ ìṣẹ̀ṣe, àwọn bàbá wọn lè ṣèjọba tó dáa. Yálà kí àwọn tí ń bẹ ń bẹ káwọn náà gbà pé kí ni Ọlọ́run kan náà ni, a gbọ́dọ̀ fíra wa, a gbọ́dọ̀ bára wa jà mọ́. Ní tó ṣe pàṣẹ sọ̀kan ẹ̀ ń ní Màrájì mú wa, one love family.
Nínú ìròyìn wa fún ti tòní, arábìnrin ní arẹwà obìnrin Adesua Etomi Wellington tí ń ṣe ìyàwó gbajúgbajà olórin tàkasúfèé àti olóṣèlú Banky W, òun mà ló ti ní èyí ohun àwí tolúwa làṣẹ onírírò ní tènìyàn, ṣíṣe ó ń bẹ lọ́wọ́ Olúwa o. Ó ní ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ síwájú kóun tó ṣe ìgbéyàwó di ìyàwó ilé, ó ní kò fi ọjọ́ kan sí ní ọkàn òun, àti wípé gbogbo ìgbà lòun máa ń ṣe é ní àdúrà síwájú Olúwa wípé òun ò ṣetán láti fẹ́ olórin tàbí òṣèré èyí tó ń ṣeré sinimá, òun ò ṣetán láti fẹ́ olóṣèlú, àti wípé òun ò ṣetán láti fẹ́ ẹni tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ó ní àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí ní ògbóná gbòǹgbò tó jẹ́ àdúrà tóun máa ń ṣe lójoojúmọ́. Ó ní ṣùgbọ́n rírò ní tènìyàn, ṣíṣe ó ń bẹ lọ́wọ́ Olúwa. Arábìnrin Adesua Etomi Wellington èyí tó sọ̀rọ̀ náà lórí ètò Tẹ́jú Babyface èyí tó máa ń ṣe lórí móhùnmáwòrán, níbi tí Tẹ́jú Babyface tó ti gba Adesua Etomi àti ọkọ rẹ̀ Banky W lálejò. Níbẹ̀ ló ti tẹnubọ̀rọ̀ ọ̀hún. Ó ní kẹ́ ẹ wá wo iṣẹ́ Olúwa, ìgbéyàwó àwọn tó ti ń lọ bí ọdún 10 ó lé díẹ̀ báyìí. Ó ní nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tóun sọ wípé òun ò fẹ́ ńlọlọ́run papọ̀ sínú ènìyàn kan ṣoṣo, ẹni tóun padà fẹ́ tí í ṣe Banky W. Ó ní pàìtọ̀ ni, olóṣèlú ni, òǹkọrin sì ni. Ó ní kẹ́ ẹ wo bí Ọlọ́run bó ti ṣe. Ó ní ṣùgbọ́n láti ìgbà tóun ti di ìyàwó rẹ̀, eyín ìyàwó Banky W, òun ò fi ọjọ́ kan kábàámọ̀. Ó ní kàkà kó bàjẹ́, ojoojúmọ́ ní dùn sí i, tóun sì ní ìfọkànbalẹ̀ nínú ilé rẹ̀. Ó ló jẹ́ wípé Ọlọ́run ọba ìrìn àjò tó ti parí ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó tẹnu Adesua jáde tó. Ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, ló ti sọ wípé àwọn ti dúró wámúwámú báyìí tí àwọn sì fẹsẹ̀ méjèèjì tilẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, àti wípé ẹgbẹ́ òṣèlú náà ṣèlérí láti rí dájú wípé wọn ò kọjú àwọn ọmọ Nàìjíríà sórun alẹ́. Bákan náà, wọn ò ní fi àyè sílẹ̀ fún àwọn ẹgbẹ́ yòókù, pàápàá jù ẹgbẹ́ òṣèlú APC, láti mú ẹgbẹ́ òṣèlú ọ̀hún láti tẹ̀ ẹ́ rì. Ẹgbẹ́ òṣèlú African Democratic Congress èyí tó sọ ọ̀rọ̀ náà ní Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ Supreme Court èyí tí wọ́n fi ìdájọ́ ilé-ẹjọ́ ọ̀hún múlẹ̀ wípé alága wọn, Sẹ́nitọ̀ David Mark, àti Ọ̀gbẹ́ni Raufu Arẹ́gbẹ́ṣọlá tó jẹ́ akọ̀wé àgbà ẹgbẹ́ òṣèlú ọ̀hún, ojúlówó ọmọ ẹgbẹ́ ni wọ́n. Nípa ìdí èyí, kí wọ́n tẹ̀síwájú láti máa darí ẹgbẹ́ òṣèlú náà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ilé-ẹjọ́ ti kọ́kọ́ fi ìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀ wípé Raufu Arẹ́gbẹ́ṣọlá, David Mark àti àwọn ènìyàn kan wọn kì í ṣe ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Nípa ìdí èyí, kí wọ́n yàgò fún ẹgbẹ́ náà. Ṣùgbọ́n o, ìdájọ́ ọ̀hún tó wá wáyé ní Ọjọ́bọ̀ tí í ṣe 30 nínú oṣù kẹrin ọdún 2026 láti ilé-ẹjọ́ gíga ọ̀hún fìdí rẹ̀ múlẹ̀ wípé lótìtọ́ àti lódodo, Sẹ́nitọ̀ David Mark, Raufu Arẹ́gbẹ́ṣọlá àti àwọn èèyàn yòókù tí wọ́n ti kọ́kọ́ yẹ àga mọ́ ni wọ́n ti tún àga ọ̀hún ṣe nídìí wọn báyìí, tí ilé-ẹjọ́ náà sì fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn èèyàn wọ̀nyí, ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n. Nínú ọ̀rọ̀ kan tí ẹni tó jẹ́ alukoro akọ̀wé àgbà ẹgbẹ́ òṣèlú ọ̀hún, eyín Bọ́lájí Abdullahi, tó fi léde ní gẹ́rẹ́ lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ náà ló kí David Mark, Ọ̀gbẹ́ni Raufu Arẹ́gbẹ́ṣọlá àti àwọn èèyàn yòókù tó fi mọ́ gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú ADC ní orílẹ̀-èdè Nàìjíríà Ló kí wọn kú oríire fún ìdájọ́ ilé-ẹjọ́ ọ̀hún èyí tó ṣẹnure lápá ọ̀dọ̀ tiwọn, tó ń ti ìlérí wípé gbogbo ohun tó bá gbà ń làwọn yóò fún o. Àwọn yóò rí dájú pé ẹgbẹ́ òṣèlú náà ó gba ipò tó dáa tí ipò ààrẹ àti àwọn àyè yòókù lọ́dún 2027 láti tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe, láti fọ̀ ọ́ kó mọ́, kí wọ́n sì lè mú ayé dẹrùn fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Ìròyìn fẹlifẹli TV, ajáàbalẹ̀ làwọn ìròyìn tiwa, máa wò ó lóòrèkóòrè.
Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga fáfitì NASU àti àwọn SSANU, àwọn méjèèjì wọ̀nyí ni wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì ní òwúrọ̀ kùtùkùtù ọjọ́ kìíní nínú oṣù karùn-ún nínú ọdún 2026 yìí, tí í ṣe àyájọ́ tí wọ́n yà sọ́tọ̀ fún àwọn òṣìṣẹ́ ọba lẹ́nu iṣẹ́ o. Gẹ́gẹ́ bí àgbáríjọpọ̀ àwọn igun ẹgbẹ́ òṣìṣẹ́ méjèèjì wọ̀nyí ti ilé ẹ̀kọ́ gíga fáfitì èyí tí wọ́n pè ní Non-Academic Staff Union àti èyí tí í ṣe NASU bákan náà, àti àwọn tí ó jẹ́ àwọn igun ìkejì iná ní Senior Staff Association of Nigeria Universities, SSANU. Àwọn méjèèjì wọ̀nyí ni wọ́n gùn lé ìyanṣẹ́lódì látàrí àdéhùn tí ìjọba àpapọ̀ kọ̀ láti mú ṣẹ lórí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ náà. Wọ́n ṣe é lálàyé, ẹni tí í ṣe akọ̀wé àgbà àjọ NASU, eyín Ọ̀gbẹ́ni Peters Adéyẹmí, àti ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ SSANU, eyín Ọ̀gbẹ́ni Ibrahim Muhammed. Àwọn méjèèjì yìí ni wọ́n ní lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àti ìpàdé èyí tí wọ́n ṣe pẹ̀lú ẹni tí í ṣe alákòóso fún ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Túnjí Aláùsá, wọ́n ní wọ́n kọ̀ láti mú ìlérí náà ṣẹ. Ṣé yóò bá sì bọ̀ wọ́n lẹ́nu òfo kì í dún yànmùyànmù, àti wípé òógùn aláàrù ò gbọ́dọ̀ gbẹ. Àwọn igun ẹgbẹ́ òṣìṣẹ́ yìí sọ wípé òógùn aláàrù tí wọ́n ti gbẹ o, àti wípé ìjọba wọ́n fi ọ̀rọ̀ wọn falẹ̀ lórí mímú àdéhùn ṣẹ. Nípa ìdí èyí, ẹni tó bá ní kí là á ṣe, irú èèyàn bẹ́ẹ̀ la máa ń ṣe é wọ̀n. Ìdí rèé tí àwọn igun ẹgbẹ́ òṣìṣẹ́ NASU àti SSANU tí wọ́n ṣe pa gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wọn láṣẹ wípé láti ìdájí ọjọ́ kìíní nínú oṣù karùn-ún ọdún tá a wà nínú rẹ̀ yìí, kí oníkálukú wọn fìdí mọ́lé, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ lọ síbi iṣẹ́ títí dìgbà tí ìjọba àpapọ̀ yóò mú ìlérí àti àdéhùn rẹ̀ ṣẹ lórí àwọn igun ẹgbẹ́ òṣìṣẹ́ méjèèjì ọ̀hún. Ilé-ẹjọ́ gíga tó kalẹ̀ sílùú Adó-Èkìtì tí í ṣolúìlú ìpínlẹ̀ Èkìtì ní Ọjọ́rùú ọ̀sẹ̀ yìí, òun mà ni wọ́n dá ẹjọ́ ikú fún àwọn adigunjalè méjì kan wípé kí wọ́n lọ́ọ́ rèé yẹgi fún wọn títí tí ẹ̀mí yóò fi bọ́ lára wọn látàrí ìdígunjalè tí wọ́n jẹ̀bi rẹ̀ níwájú ilé-ẹjọ́ ọ̀hún. Àwọn ènìyàn méjèèjì náà, òun náà ni Òjó Ọlásùnkànmí tí í ṣe ẹni ọdún 31 àti Ọbámúyẹ̀gùn Délé tí òun náà jẹ́ ẹni ọdún 31. Wọ́n ní àwọn méjèèjì wọ̀nyí ni wọ́n ti bẹ̀rẹ̀ ìdájọ́ wọn láti ọjọ́ 29 oṣù kínní ọdún 2020, èyí tí wọ́n ní ẹnì kẹta wọn tí wọ́n jọ ṣiṣẹ́ ibi náà, òun náà ni Adéwálé David tí í ṣe ẹni ọdún 36, ṣùgbọ́n tí èyí ń ti kú láàrin tí wọ́n bẹ̀rẹ̀ ẹjọ́ náà lọ́dún 2020, èyí tó fi ku àwọn méjì lẹ́yìn tí Adéwálé David tóun jẹ́ ọlọ́wọ̀n ọba nípè. Látọdún yìí náà ni wọ́n ti ń pàrálẹ̀ ẹjọ́ kó tó di pé ìdájọ́ ọ̀hún wá sí ayé àti wá sí ìmúṣẹ pẹ̀lú ìdájọ́ pátápátá ò lẹ́nu adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún ní Ọjọ́rùú nínú ọ̀sẹ̀ èyí tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀, wọ́n ní àwọn olè méjèèjì wọ̀nyí iná ni wọ́n ja olè ní ọjọ́ 11 oṣù kẹjọ ọdún 2018 ní àdúgbò kan tí wọ́n ń pè ní Ọ̀gàngánmodù ní ìpínlẹ̀ Èkìtì lọ́hùn-ún ni wọ́n ti ṣiṣẹ́ ibi náà. Gẹ́gẹ́ bí èèyàn kan èyí ṣojú mi kòró èyí tó rojọ́ láti tako àwọn adigunjalè náà nílé-ẹjọ́, arábìnrin kan èyí tó fìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀, Abọ́sẹ̀dé Òjó, ṣe lálàyé wípé ọ̀gànjọ́ òru ń làwọn olè ọ̀hún ni wọ́n déédé gbá ilẹ̀kùn ilé wọn, tí wọ́n sì ní òṣìṣẹ́ EFCC ń làwọn, Lẹ́yìn náà wọ́n ní àwọn tó jẹ́ òṣìṣẹ́ àjọ tó ń gbógun ti gbígbóògùn olóró nílẹ̀ yìí, NDLEA, láti lè fi rí ààyè wọ ilé àwọn ènìyàn kí wọ́n jà wọ́n lólè. Wọ́n ní nígbà tí wọ́n kọ̀ láti ṣílẹ̀kùn fún àwọn adigunjalè ọ̀hún, èyí ni wọ́n já ilẹ̀kùn wọlé tí wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ nǹkan níbi tí wọ́n ti jí ọkọ̀ Toyota Sienna, DVD player, fóònù, owó àti àwọn ọ̀pọ̀lọpọ̀ ohun àlùmọ́ọ́nì. Ní gẹ́gẹ́ tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ lọ́n fi tó àwọn ọlọ́pàá létí, èyí tí àwọn ọlọ́pàá sì rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta mú, ṣùgbọ́n tí ọ̀kan nínú wọn tó ti jẹ́ Ọlọ́run ọba nípè síwájú ìdájọ́ èyí tó wá sí ìmúṣẹ nínú ọ̀sẹ̀ yìí. Wàyí o, adájọ́ ilé-ẹjọ́ náà ní àwáwí ò sí lẹ́yìn tí wọ́n ti rí ẹ̀rí báyìí kí wọ́n lọ yẹgi fún àwọn olè méjèèjì ọ̀hún títí tí ẹ̀mí yóò fi bọ́ lára wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn mà ni wọ́n ti ṣe àṣeyè tó ń ti àṣeyọrí báyìí látàrí bí wọ́n ṣe dóòlà àwọn ọmọ ilé ẹ̀kọ́ gbogbonìṣe Gateway Polytechnics èyí tó wà ní Ṣàpàdé márùn-ún tí wọ́n rí gbà kúrò lákàtà àwọn oníṣẹ́ ibi èyí tó jí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún kó lọ nínú ọgbà ilé ẹ̀kọ́ náà. Ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Babáṣèyí Olúṣèyí, òun mà ló ṣe é lálàyé ní Ọjọ́rùú ọ̀sẹ̀ tá a wà yìí wípé ìròyìn ayọ̀ rèé, òun ní ayọ̀ láti sọ fún àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn tó ń ti àwọn mọ̀lẹ́bí, òbí àti alágbàtọ́ àwọn ọmọ ilé ẹ̀kọ́ gbogbonìṣe márùn-ún kan èyí tí àwọn oníṣẹ́ ibi tí wọ́n jí wọn kó lọ wípé àwọn ti rí wọn gbà kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ ibi ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ náà tó ṣẹlẹ̀ ní ọjọ́ 27 oṣù kẹrin ọdún tá a wà yìí ní nǹkan bíi aago 5 ó kù aago 11 alẹ́ ó kù ìṣẹ́jú 5 ní alẹ́ ọjọ́ ìṣẹ̀lẹ̀ yìí. Wọ́n ní àwọn oníṣẹ́ ibi náà ni wọ́n wá sí agbègbè ibi tí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ń gbé, èyí ní Ṣàpàdé, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè. Ìbọn náà bá ọkọ̀ kan léyìí tó dúró gẹ́gẹ́ bí ohun àmì àti ẹ̀rí. Bákan náà ni wọ́n rí káàdì pélébé ìdánimọ̀ tàwọn akẹ́kọ̀ọ́ èyí tí a mọ̀ sí ID card, wọ́n rí èyí náà nílẹ̀. Ẹni tó ṣe agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní àwọn nǹkan wọ̀nyí ni wọ́n lò láti fi tọ ọ̀nà tí àwọn oníṣẹ́ ibi náà tí wọ́n kó àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún lọ. Ó ní àwọn padà rí márùn-ún nínú àwọn akẹ́kọ̀ọ́ náà gbà kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ ibi ọ̀hún, tí wọ́n sì ti kó wọn lọ ilé ìwòsàn fún ìtọ́jú, tó ń ti jẹ́ kí ọ̀rọ̀ náà kó kan àwọn òbí àti mọ̀lẹ́bí wọn létí, léyìí tí wọ́n ti jẹ́ kí wọ́n ríra wọn, èyí tínú àwọn òbí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún dùn. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, aago 11 alẹ́ kù ìṣẹ́jú 5 lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ lọ́nà àwọn agbébọnrìn náà déédéé ya wọ agbègbè ọ̀hún, ṣùgbọ́n wọ́n ní ọjọ́ gbogbo ń tolè, ọjọ́ kan tó lóhùn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ṣe é lálàyé wípé bó ti wù kí àwọn oníṣẹ́ ibi ọ̀hún kí wọ́n tẹsẹ̀ mọ́rìn tó, ẹgbẹ̀rún Samuel ni kò lè sá mọ́ lọ́wọ́ o, àwọn yóò rí wọn mú tí wọn yóò sì fi wọ́n jófin lábẹ́ òfin. Lákòótán nínú ìròyìn wa fún ti tòní, Paul Okoye tó jẹ́ ọ̀kan nínú àwọn ìbejì P-Square èyí tí wọ́n ń kọrin tàkasúfèé tí wọ́n ṣe ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, Paul Okoye èyí tí gbogbo èèyàn túmọ̀ sí Rudy Boy, òun mà ń ló ṣubú yakata lórí àpèrè ibi tó ti ń kọrin ní orílẹ̀-èdè Australia nínú ọ̀sẹ̀ tá a wà yìí. Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ṣẹlẹ̀ èyí tó bu àgbàdo kàyéfì hà sẹ́nu àwọn olólùfẹ́ Paul Okoye tí wọ́n mọ̀ sí Rudy Boy. Ọ̀kan nínú àwọn olólùfẹ́ rẹ̀ sọ wípé nígbà tó ń kọrin ní alẹ́ tó tún gbé ìgò dúdú sí ojú, ó ní ó ṣeé ṣe kó jẹ́ wípé ìgò dúdú èyí tó wà ní ojú rẹ̀ ní alẹ́ nígbà tó ń kọrin níwájú ogunlọ́gọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ ní orílẹ̀-èdè Australia yìí, òun ló gbé ṣubú, nítorí ó ṣeé ṣe kó má ríran dáadáa. Bẹ́ẹ̀ náà ni ọ̀kan náà tún sọ̀rọ̀ nínú àwọn olólùfẹ́ Rudy Boy sọ wípé ó lè jẹ́ nítorí wípé èkejì rẹ̀ tí í ṣe ìbejì eyín Peter Okoye tí wọ́n mọ̀ sí Mr P tí ò sí pẹ̀lú rẹ̀, òun ló fà á tó fi ṣubú yakata lórí àpèrè ibi tó ti ń fi orin dídùn dá àwọn olólùfẹ́ rẹ̀ lárayá. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àti oríṣiríṣi ìrírí àti àkíyèsí ń làwọn olólùfẹ́ Rudy Boy ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fàyọ jáde fún un, léyìí tí ọ̀kan nínú wọn sì gbà á lámọ̀ràn wípé a kì í jà àjàdíjú o láàrin ibi tí ìfẹ́ bá ti wà.
Nípa ìdí èyí, òun gbà á lámọ̀ràn láti lọ rèé parí ìjà pẹ̀lú èkejì rẹ̀ tí ṣe Peter Okoye, káwọn méjèèjì sì padà bí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ní èyí yóò túbọ̀ fi adùn àti ìdùnnú sínú orin kíkọ fún àwọn méjèèjì. Tó ẹ̀yin ará, ìròyìn wa kò ní jù báyìí lọ fún ti tòní. Títí di ìgbà míì tẹ́ máa láǹfààní láti gbọ́ tún ìmíì nílé iṣẹ́ wa. Mo gbà á ní àdúrà wípé ilé ò ní lé wa, ọ̀nà òní náà wá. Fúnmi Adénúgà lẹni tó múròyìn wá sí ojú ìwòran yín. Ẹ ṣeun fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. Ire o.
Ìròyìn fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìsétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní kọjú ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tán síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀. Ó máa bá wa burn fat, a pè ní X2 burn fat, fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited.